Àwa máa rìdí Elédùmarè, èmi ó yìn ọ́, n ó máa gbé ọ ga. Ẹ wí bẹ́ẹ̀, àwa máa rìdí Elédùmarè o, èmi ó yìn ọ́, n ó máa gbé ọ ga. Àwa máa rìdí Elédùmarè, àwa ó yìn ọ́, a ó máa gbé ọ ga. Títóbi ni, títóbi ni, ó yá, títóbi lẹ́lẹ́dàá wa tí a gbójúlé, ó yá, títóbi ni, títóbi ni, ó yá, títóbi lọ́lọ́run tí a gbó. Jesus power, ògo ni fún Ọlọ́run. A kí wa wípé àtúnkù ojúmọ́ tòní bí òní ti jẹ́ ọjọ́ 5 oṣù 5 ọdún 2022. Ayọ̀ ni fún yín, ìbùkún ni fún yín, ìṣẹ́gun ní orúkọ Jésù ó di tiyín, torí pé Jésù ti ṣẹ́gun. Lórúkọ Jésù, ìṣẹ́gun di tiyín, ó di tiyín tọkọtaya, tọmọtọmọ, toyúntoyún inú, ìṣẹ́gun di tiyín. Fúríbà àìrímọ kò ríbùà, lórúkọ Jésù ìṣẹ́gun di tiyín. Gbogbo ipá àwọn ògbóni, agbára òkun lórí ayé yín, tó sóni tàjẹ́, fọwọ́sowọ́pọ̀ wọn, ìmọ̀ wọn lórí yín, àtúkà, asọdasán, àgbẹ́sẹ̀lé. Ògo ni fún Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run sí yín fún ọjọ́ tòní, òun là ń rí nínú ìwé Tẹsalóníkà kìíní orí 4 ẹsẹ̀ 3. Kókó ọ̀rọ̀ náà ni ìfẹ́ Ọlọ́run fún ayé wa. Ìfẹ́ Ọlọ́run fún ayé wa. Ẹ gbọ́ bó ti wí. Ó ní nítorí èyí ni ìfẹ́ Ọlọ́run, àní wíwà ní mímọ́ yín, pé kí ẹ̀yin kí ó ta kété sí àgbèrè. Dádì àti mọ́mì, ǹjẹ́ ẹ mọ̀ pé ìfẹ́ Ọlọ́run fún ayé ènìyàn ó wà? Ìfẹ́ Ọlọ́run fún ayé ènìyàn wà. Ènìyàn Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run ti ẹnu Paul àpòstélì bá wa sọ̀rọ̀ pé ìfẹ́ Ọlọ́run fún ayé wa, bọ́lọ̀ ti fẹ́ káyé wa ó rí ni pé ó fẹ́ káyé wo wà ní mímọ́. Kí ni mímọ́ yìí? Ẹ jẹ́ ká sáré wò ní abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́, ó ní ìfẹ́ àti ìfojúsùn Ọlọ́run fún ayé ènìyàn. Abala ìkejì, ó ní ìtumọ̀ àti àlàyé lórí ìfẹ́ Ọlọ́run fún ayé ènìyàn. Abala ìkẹta, ìwà mímọ́, ìpè Ọlọ́run fún ayé ènìyàn. Ó ti dára fún yín ní abala àkọ́kọ́, ìfẹ́ àti ìfojúsùn Ọlọ́run fún ayé ènìyàn. Gẹ́gẹ́ bí ẹ gbọ́, ó ní nítorí èyí ni ìfẹ́ Ọlọ́run, àní wíwà ní mímọ́ yín. Dádì àti mọ́mì, ǹjẹ́ ẹ mọ̀ wípé ìfẹ́ Ọlọ́run fún ayé wa ni wíwà ní mímọ́? Mímọ́ tá à ń sọ yìí kìí ṣe kéèyàn máa fomi wẹ̀ o. Mímọ́ tá à ń sọ yìí kìí ṣe kéèyàn lọ rọ eyín o. Mímọ́ tá à ń sọ yìí kìí ṣe kéèyàn máa wọṣọ funfun nigínigí o. Ó dáa kéèyàn wẹ̀, ó dáa kéèyàn wọṣọ, ó dáa kéèyàn ìmọ́tótó nìyàn. Ṣùgbọ́n ìfẹ́ Ọlọ́run fún ayé wa gangan ni mímọ́ inú jáde. Mímọ́ inú jáde, ó ní ìfẹ́ Ọlọ́run fún ayé wa. Kí ni mímọ́ tá à ń sọ yìí? Ẹ jẹ́ ká bọ́ sí abala ìkejì. Èyí ni ìtumọ̀ àti àlàyé lórí ìfẹ́ Ọlọ́run fún ayé ènìyàn. Nígbà tí a sọ wípé ìfẹ́ Ọlọ́run, ìfojúsùn Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run fún ayé gbogbo ènìyàn ní láti jẹ́ mímọ́, láti jẹ́ mímọ́. Mímọ́ yẹn gangan ni Ọlọ́run ló fi ń gbà wá, ló fi ń pè wá sínú ìgbàlà. Kí ni mímọ́ yìí? Mímọ́ yìí ń túmọ̀ sí mímọ́ nínú èrò ọkàn, mímọ́ nínú ètè ọkàn, mímọ́ nínú èròǹgbà ọkàn, mímọ́ nínú ìmọ̀lára ọkàn, mímọ́ láti inú ọkàn bẹ́ẹ̀ jáde, mímọ́ nínú ìwà, mímọ́ nínú ìṣe, mímọ́ nínú ọ̀rọ̀. Mímọ́ yẹn tí a ń pè ní mímọ́ nìyẹn. Mímọ́ tí Ọlọ́run ń retí nìyẹn. Kì í ṣe pé kéèyàn kàn máa rẹ́rìn-ín ìyàngí tí ò dénú, kì í ṣe pé kéèyàn kàn máa kúnlẹ̀ kí inú èèyàn ò sì, kí inú èèyàn ò sì nàró rárá. Mímọ́ láti inú jáde òní Ọlọ́run ń béèrè lọ́wọ́ wa. Mímọ́ yìí òun sì ni iṣẹ́ tí ẹ̀mí mímọ́ máa ń ṣe. Ẹ̀mí mímọ́ ò sì lè ṣàdédé wọnú èèyàn ṣiṣẹ́ yìí láì jẹ́ pé èèyàn gba ẹni mímọ́ tí í ṣe Jésù Kristi. Mẹ́ dádì àti mọ́mì, mo bọ́ sí abala kẹta. Èyí ni ìwà mímọ́ ìpè Ọlọ́run fún ènìyàn. Dádì àti mọ́mì, ìpè tí Ọlọ́run ń pè ènìyàn, Ọlọ́run ò ní ẹ borí, kò ní ẹ borí, kò ní ẹ lọ, kò, Ọlọ́run ò rán wa láti lọ ìlú onílùú kan láti pé ká tó di mímọ́ rárá o. Ẹ̀bẹ́ èèyàn bá lọ ìlú onílùú kì í ṣẹ̀ṣẹ̀ o. Téèyàn bá travel lọ só tó ó ṣe ìrìn àjò afẹ́ ọmọ ìlú lọ ni. Ṣùgbọ́n èèyàn ò léèyàn ọwọ́ ọ̀run, èèyàn èsè fẹ́ Ọlọ́run, ó mọ̀ ìlú lọ ni. Ìfẹ́ Ọlọ́run fún wa ó ní ìwà mímọ́. Ìwà mímọ́ ìpè tí Ọlọ́run fi pe ayé èèyàn. Ìwà mímọ́ yẹn gbọ́, ìwà mímọ́ wá láti inú. Torí wípé èrò inú ènìyàn ló ń bí ìwà, èrò ènìyàn ló ń bí ìwà tó mọ́.
Èrò àti ète èròǹgbà ènìyàn, ìmọ̀lára èèyàn ni máa ń bí ìwà mímọ́. Ìwà mímọ́ ọ̀ mímọ́ ìwà, ìpè tọ́lọ́run pè wá nìyẹn. Ẹni tó bá jẹ́ tọ́lọ́run gbọ́dọ̀ jẹ́ mímọ́. Ẹ gbọ́ dádì àti mọ́mì, ìwà mímọ́ tí Ọlọ́run pè wá fún yìí tó jẹ́ ìpè yìí, ó ní èyí ni ìfẹ́ Ọlọ́run, èyí ni ìfẹ́ Ọlọ́run fún ayé wa, wíwà ní mímọ́, pé kí a ta kété sí àgbèrè, wíwà ní mímọ́, wíwà ní mímọ́, wíwà ní mímọ́. Mo sì sọ fún wa, mo tún tún sọ fún wa, láti wà ní mímọ́, iṣẹ́ tí ìgbàgbọ́ nù Jésù ń ṣe ni. Nígbà tí a bá fàyè wa fún Jésù, ó ní ẹ̀mí mímọ́ wọnú wa. Ẹ̀mí mímọ́ ni ẹ́ńjìnì tí ó ń rọ ìwà mímọ́, ó ní yóò ṣe ìwà mímọ́ sínú ayé wa. Láìsí ẹ̀mí mímọ́ kò lè sí ìwà mímọ́. Nítorí náà, ìfẹ́ Ọlọ́run fún ayé yín ni pé kẹ́ ẹ ní Jésù, kí ẹ̀mí mímọ́ lè wọnú ayé yín, kó wá lè fún yín ní ìwà mímọ́. Ẹ ẹ̀ lè tipa aṣọ funfun, aṣọ blue, omi fífi fọra tàbí lọ́fíńdà, tùràrí, àbẹ́là, ẹ ẹ̀ lè tipa rẹ̀ ní ìwà mímọ́ o. Ìfẹ́ Ọlọ́run fún ayé gbogbo èèyàn láì fi tẹ̀sìn tẹ̀yà tèdè ṣe, ó ní wíwà ní mímọ́ wa. Kí Ọlọ́run kó ràn yín lọ́wọ́. Mo gbàdúrà fún yín bí ẹ tún ti ń gbọ́rọ̀ yìí ní ọjọ́ 5 oṣù 5, lórúkọ Jésù, ayé yín yóò bẹ̀rẹ̀ sí wu Ọlọ́run. Ọlọ́run tó mú kí ẹ ní àǹfààní láti gbọ́rọ̀ yìí, kó fi orí ọ̀fẹ́ fún yín o, kí orí ọ̀fẹ́ rẹ̀ kó wọ inú ayé yín lọ. Ẹ gba orí ọ̀fẹ́ ìgbọràn náà, ẹ gba orí ọ̀fẹ́ láti gba Jésù, ẹ gba orí ọ̀fẹ́ láti fa ayé yín fún Jésù, ẹ gba orí ọ̀fẹ́ láti gba ẹ̀mí mímọ́, ẹ gba orí ọ̀fẹ́ àti agbára fún ìgbé ayé mímọ́. Ayé yín ò tún wà bákan náà. Bó bá ti ṣeé ṣe fún yín láti máa gbóhùn ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu mi, ìmọ̀ òkùnkùn ò tún jọ lórí yín mọ́, ìwé òkùnkùn ó ya lórí yín, gbogbo ìgòkègbodò Sàtánì lórí ayé yín ó bàjẹ́, kòtò tí wọ́n gbẹ́ sílẹ̀ fún yín á dípa, gbogbo ẹ̀dá, gbogbo ẹ̀mí tó ń lépa ayé yín fún ibi lórúkọ Jésù kó ṣubú lulẹ̀, kó wó lulẹ̀. A kọ́ wípé wọ́n kọsẹ̀ wọ́n sì ṣubú lórúkọ Jésù. Gbogbo àwọn ènìyàn ibi, àwọn abínúkú, àwọn tí ń lépa yín fún ibi, kí wọ́n kọsẹ̀, kí wọ́n ṣubú. Mo ti wí bẹ́ẹ̀, kò ṣẹ bẹ́ẹ̀ ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín.